Rèé o, ẹ bá wa dúpẹ́. Jésù fà wá mọ́. Ayérayé ó ń dáàbò rẹ̀ bò wá. Ìdí ọpẹ́ mi rèé o, ẹ bá mi dúpẹ́. Jésù pa wá mọ́. Bàbá ń dáàbò rẹ̀ bò wá o. Ìdí ọpẹ́ mi rèé o, ẹ bá mi dúpẹ́. Jésù ń pa wá mọ́. Ayérayé ó ń dáàbò rẹ̀ bò wá. Ìdí ọpẹ́ wa rèé o, ẹ bá wa dúpẹ́. Bàbá ó ṣé, ó ṣé, fóore rẹ̀ lórí wa. Àwa ò ní gbàgbé rẹ̀, ó màmá ṣe o Jésù. Bàbá ó ṣé, ó ṣé, fàánú rẹ̀ lórí wa. Àwa ò ní gbàgbé rẹ̀, ó màmá ṣe o bàbá. Àmín lórúkọ Jésù. Rọlọ́run ní Psalm 28, Psalm 28, verse number 7. Olúwa ni agbára mi àti àṣà mi. Òun ni àyà mi gbẹ́kẹ̀lé, a sì ń ràn mí lọ́wọ́. Nítorí náà inú mi dùn jọjọ, èmi ó sì máa fi orin yìn ín. Hallelujah. Olúwa ni agbára wa, Olúwa ni àṣà wa. Gbogbo àwa tí ọ̀rọ̀ yẹn jẹ mọ́ ayé wa, tí ọba àwọn bá jẹ́ agbára wa, tó jẹ́ àṣà wa, gbogbo àwa tí a gbẹ́kẹ̀lé, tí a sì ràn wá lọ́wọ́, tí a sì tún gbàgbọ́ pé a tún rí ìrànlọ́wọ́ àtòkè wá ní ọjọ́ tuntun yìí. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé ọkàn mi gbẹ́kẹ̀lé, inú mi sì dùn jọjọ, èmi ó sì máa fi orin yìn. Gbogbo àwa tí a fẹ́ fi orin yìn ọba àwọn ọba ní àárọ̀ yìí, jẹ́ ká ju ọwọ́ sí ọba àwọn ọba ní àpáta ayérayé. Mo dúpẹ́ torí pé ó jẹ́ agbára fún mi, mo dúpẹ́ pé ó jẹ́ àṣà fún mi, mo dúpẹ́ pé adùnbárìn, adùngbẹ́kẹ̀lé ni ọ́. Ayérayé ò ṣé, ayérayé ò ṣé, alágbára wa, àṣà wa, ibi ìgbẹ́kẹ̀lé wa, àpáta ayérayé ò ṣé, ayérayé ò ṣé. Ọlọ́run tí a gbójúlé, tí a gbọ́kànlé, tí a sì ràn wá lọ́wọ́, tí ojú ò tì wá, tójú ò sì ní tì wá. Ògo ni fún orúkọ mímọ́, ògo ni fún orúkọ mímọ́ rẹ, àpáta wa, àṣà wa, ibi ìsáde wa, ibi ìrànlọ́wọ́ wa ní gbogbo ọjọ́. Gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwa tí a fẹ́ kọrin, tí a fẹ́ fi orin yìn, tí a fẹ́ fi orin gbéga, jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ bá ó ṣe kọrin yìn sí Ọlọ́run wa. Ẹ ṣeun Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká kọrin yìn sí Ọlọ́run wa.
Hallelujah.
Amen.
Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. Òun làwa mọ́ lọ́rùn gùn tá a padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. Òrùn tá lágbára sùn tí kò jí mọ́. Alọ́run tá lágbára sùn tí wọn ò máa jí mọ́. Òun láwa mọ́ Ọlọ́run sùn tí a máa máa jí sáyé. Òrùn tá lágbára sùn tí kò jí mọ́. Ìrìn àjò tá lágbára rìn tí kò dé mọ́. Ìrìn àjò tá lágbára rìn tí kò màmá dé mọ́. Òun làwa ọmọ Ọlọ́run rìn tí a padà wá dúpẹ́. Ìrìn àjò tá lágbára rìn tí kò dé mọ́.
Òkè tá láìgbàgbọ́ gùn tó mí ẹlẹ́lẹ́. Òkè tá láìgbàgbọ́ gùn tó mí ẹlẹ́. Òun làwa ọmọ Ọlọ́run gùn tí a padà wá dúpẹ́. Òkè tá láìgbàgbọ́ gùn tó mí ẹlẹ́. Ó ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé Olúwa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Hallelujah sí ọ Jésù. Hosanna, hallelujah, Hosanna. Hallelujah sí ọ Jésù. Hosanna, hallelujah, Hosanna. Hallelujah sí ọ Jésù, olùtọ́jú wa. Hallelujah, Hosanna. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. Olólùfẹ́ ọkàn wa, máa kọrin, máa gbé ọ̀gá. Olólùfẹ́ ọkàn wa, máa kọrin, á gbé ọ̀gá. Olùtọ́jú wa Jésù, akọrin á gbé ọ̀gá. Adé orí wa Jésù, akọrin á gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn wa, akọrin á gbé ọ̀gá. Olólùfẹ́ ọkàn wa, akọrin á gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn wa, akọrin á gbé ọ̀gá. Ó yìnyín yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Mímọ́ Olúwa o, mímọ́ áńgẹ́lì wọ́n mí ké mímọ́ àwọn ọ̀run wọ́n mí ké mímọ́ ẹgbàgbèje ìràwọ̀ mímọ́. Àmímọ́ lolúwa ò mímọ́, áńgẹ́lì wọ́n mí ké mímọ́, àwọn ọ̀run wọ́n mí ké mímọ́, ẹgbàgbèje ìràwọ̀ mímọ́. Ta ni yóò gorí òkè Olúwa? Tàbí ta ni yóò dúró níbẹ̀ o? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun mímọ́. Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún ìyìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀. Kí lè rò ká Gbogbo ayé, ọlá orúkọ rẹ̀. Àmín.
Àmín àtọ̀ lọ́rùn mi fún mi nírànwọ́ rẹ̀ bàbá, kí n lè ròkà gbogbo ayé, ọlá orúkọ rẹ̀. Àmín lórúkọ Jésù. Gbogbo àwa tí ọkàn wa tó gbẹ́kẹ̀lé Olúwa tó sì ràn wá lọ́wọ́, tá a gbàgbọ́ pé ìrànlọ́wọ́ yóò tún jẹ́ tiwa ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká ju ọwọ́ pẹ́ sí ọba àwọn ọba ní àárọ̀ yìí, ní àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ní ìgbà gbogbo. Mo fi ọpẹ́ àti ìyìn fún ọ torí pé ìrànlọ́wọ́ yóò tún jẹ́ tèmi lónìí. Bàbá mi àti Ọlọ́run mi, bàbá wa tí ń bẹ ní ọ̀run, ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú, mo fi ọpẹ́, mo fi ìyìn, mo fi ọlá fún ọ pé ìrànlọ́wọ́ àti òkè wa yóò jẹ́ tiwa ní àárọ̀ yìí, yóò jẹ́ ti ìdílé wa lónìí, yóò jẹ́ tiwa ní ìjáde, yóò jẹ́ tiwa ní ìwọlé. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa, ìrànlọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ ní ìgbà ìpọ́njú, agbára wa, àṣà wa, ẹni tó tún jẹ́ ó ṣeéṣe fún wa láti rọ́jọ́ tuntun, láti rí ìmọ́lẹ̀ alààyè, Ọlọ́run tí ó tún jẹ́ ibi ìsádi fún wa ní ọjọ́ tuntun. Ẹ fi ọpẹ́ yín fún, ẹ fi ìyìn yín fún Ọlọ́run tí ó ń finá dáhùn, tí ó tún finá dáhùn, tí ó finá gbàdúrà wa lónìí. Gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run, bàbá, nípa àdúrà òní, Olúwa bú jáde nínú ayé mi. Nípa àdúrà àti ọjọ́ tuntun yìí, Olúwa bú jáde nínú ayé mi, bú jáde nínú ilé mi, bú jáde lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa bú jáde nípasẹ̀ àdúrà àárọ̀ ẹ̀. Olúwa dìde kó bú jáde lọ́nà ìyanu nínú ayé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, àpáta ayérayé, nípasẹ̀ àdúrà àtàárọ̀ ẹ̀, nípasẹ̀ àdúrà wa tí ọjọ́ òní, Olúwa dìde wá bú jáde nínú ayé àwọn ọmọ rẹ, nínú ayé àwọn ọmọ wa, nínú ilé wa, lórí ọ̀rọ̀ wa. Olúwa, nípasẹ̀ àdúrà àti àárọ̀ yìí, Olúwa bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Olúwa bú jáde kí o fa ọ̀run ya. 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 Olúwa bú jáde, fa ọ̀run ya. Jésù Kristi, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ lónìí, Olúwa bú jáde. Bá Ọlọ́run sọ̀rọ̀. Yéé máa ṣe ń dàyà, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má fẹ́ kárí ayé. Isaiah 64 verse 1, ó ní ìwọ ìbàjẹ́, fa àwọn ọ̀run ya, kí ìwọ kí ó sì sọ̀kalẹ̀, kí àwọn òkè ńlá kí ó lè yọ̀ ní iwájú rẹ. Yálà bó ṣe ń dà. Olúwa, nítorí àdúrà àti ọjọ́ tuntun yìí nínú ayé àwọn ọmọ mi, gba àdúrà. Olúwa bú jáde, fa ọ̀run ya fún mi. Olúwa bú jáde, Olúwa fa ọ̀run ya nínú ilé mi, bú jáde. Ọlọ́run, lórí ọ̀rọ̀ ayé wa, bú jáde, fa ọ̀run ya, bú jáde, fa ọ̀run ya lórí gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa nínú oṣù kẹrin, lórí gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa ti ìdílé wa, ti orílẹ̀-èdè wa, gbogbo ẹ̀bẹ̀ àdúrà tí a gbé wá sí iwájú rẹ, alágbára láyé àti lọ́run, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bú jáde, fa ọ̀run ya. Àsìkò ti tó. Olúwa bú jáde, fa ọ̀run ya, bú jáde nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Yàrá bó sì ń dàyà ó ní ìwọ ìbàjẹ́ lè fa ọ̀run ya. Olúwa fa ọ̀run ya fún mi lónìí. Ọlọ́run bú jáde nítorí ọ̀rọ̀ mi. Olúwa bú jáde, bú jáde. Ẹ gbàdúrà. Olúwa bú jáde nítorí ọ̀rọ̀ mi, torí ẹ̀bẹ̀ àdúrà mi, torí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Gbàdúrà torí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, torí ọ̀rọ̀ tó ń jẹ ayé lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dìde, bú jáde o. Olúwa fa ọ̀run ya fún mi. Gbàdúrà. Olúwa bú jáde nítorí ẹ̀bẹ̀ àdúrà mi lórí ọmọ, lórí ọkọ, lórí ayé rẹ, lórí ìdílé. Yes, Olúwa bú jáde o, fa ọ̀run ya. Olúwa bú jáde, fa ọ̀run ya.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí Ọlọ́run bá bú jáde tó sì fa ọ̀run ya, yóò bẹ̀rẹ̀ sí í ṣe ohun tí a ò lérò, yóò bẹ̀rẹ̀ sí í ṣe ohun tí a ò retí, yóò bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó lágbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Mi gbàdúrà ní orúkọ Jésù Kristi ní ọjọ́ tuntun tó ní ògo tó sì ní adùn yìí pé Olúwa yóò dìde, Olúwa yóò bú jáde nínú ayé ẹnì kọ̀ọ̀kan, lórí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan. Alágbára láyé àti lọ́run yóò bú jáde lónìí. Olúwa yóò sì fa ọ̀run ya. Olúwa yóò dìde nípasẹ̀ agbára rẹ̀ nítorí igbe àwọn àyànfẹ́. Olúwa yóò dìde, yóò sì bú jáde, yóò fa ọ̀run ya fún ayé rẹ̀, fún àwọn ọmọ, fún ìdílé wa, nítorí agbára rẹ̀, nítorí wíwà láyé àti wíwà láyé rẹ̀. Yes, lórúkọ Jésù, nítorí ìnira ọlọ́jọ́ tó ti pẹ́, nítorí ẹ̀gàn ọjọ́ tó ti pẹ́, nítorí àìní, nítorí wàhálà, nítorí ìtìjú, Olúwa yóò dìde, yóò bú jáde, yóò fa ọ̀run ya fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. First Samuel chapter 17. First Samuel chapter 17. Àwọn Philistines sì gba ogun wọn jọ sí ojú ìjà, wọ́n sì gba ara wọn jọ sí Ṣókò tí í ṣe ti Júdà. Wọ́n sì dó sí Ṣókò àti Aṣẹ́kà ní Efesadamini. Sọ́ọ̀lù àti àwọn ènìyàn Ísírẹ́lì sì gba ara wọn jọ pọ̀, wọ́n sì dó ní àfonífojì Élà, wọ́n sì tẹ́ ogun dé àwọn Philistine. Àwọn Philistine sì dúró lórí òkè kan ní apá kan, Ísírẹ́lì sì dúró lórí òkè kan ní apá kejì, àfonífojì kan sì wà láàrin wọn. Verse 4. Akíkanjú kan sì jáde láti ibùdó àwọn Philistine wá, orúkọ rẹ̀ a máa jẹ́ Gòláyàtì ará Gátì, ẹni tí gíga rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6 àti ìbú àtẹ́lẹwọ́ rẹ̀ kan. Òun sì ní akóró idẹ kan ní orí rẹ̀, ó sì wọ ẹ̀wù kan tí a fi idẹ pẹlẹbẹ pẹlẹbẹ ṣe. Ìwọ̀n ẹ̀wù náà sì jẹ́ 25,000 ṣékélì idẹ. Òun sì ní kóbítà idẹ ní ẹsẹ̀ rẹ̀ àti àpáta idẹ kan láàrin èjìká rẹ̀. Ọ̀pá ọ̀kọ̀ rẹ̀ sì dàbí igi àwọn ahunṣọ, àti orí ọ̀kọ̀ rẹ̀ sì jẹ́ 600 òṣùwọ̀n ṣékélì. Irin ẹnìkan tí ó ru àwọn ru àwa kan sì rìn níwájú rẹ̀. Verse 8. Ó sì dúró, ó sì kígbe sí ogun Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin jáde láti tẹ́gun? Ṣé Philistine kan ni èmi ṣe? Ẹ̀yin sì jẹ́ ẹrú Sọ́ọ̀lù. Ẹ̀yin yan ọkùnrin kan fún ara yín, kí ẹ̀yin sì jẹ́ kí ó sọ̀kalẹ̀ tọ̀ mí wá. Bí òun bá lè bá mi jà, kí ó sì pa mí, nígbà náà ni àwa ó di ẹrú yín. Ṣùgbọ́n bí èmi bá lè ṣẹ́gun rẹ̀, tí èmi sì pa á, nígbà náà ni ẹ̀yin á sì di ẹrú wa, ẹ̀yin ó sì máa sìn wá. Philistine náà sì wí pé, èmi fi ìjà lọ ogun Ísírẹ́lì ní òní. Fi ọkùnrin kan fún mi, kí àwa méjèèjì jùmọ̀ bá ara wa jà. Verse 11. Nígbà tí Sọ́ọ̀lù àti gbogbo Ísírẹ́lì gbọ́ ọ̀rọ̀ Philistine náà, wọ́n dààmú, ẹ̀rù ńlá sì bà wọ́n. Nígbà tí Sọ́ọ̀lù àti gbogbo Ísírẹ́lì tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Philistine náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gòláyàtì, ni wọ́n dààmú, ẹ̀rù sì bà wọ́n. Ẹ jẹ́ ká di ojú wa ná níbi tí a wà. Ẹni gbogbo Gòláyàtì tó ń da ayé mi láàmú, gbogbo Gòláyàtì tó ń da ayé mi láàmú, gbogbo Gòláyàtì tó ń dẹ́rù bà ayé mi lónìí ni òpin dé bá ọ lórúkọ Jésù.
Gòláyàtì tó ń dà mí láàmú, Gòláyàtì tó ń dà ìdílé mi láàmú, ẹ gbàdúrà yẹn. Gòláyàtì tó ń dà ọmọ mi láàmú, Gòláyàtì tó ń dà ìrìn àjò ayé mi láàmú, Gòláyàtì tó ń dà iṣẹ́ mi láàmú, Gòláyàtì tó ń dà ìpè mi láàmú, Gòláyàtì tó ń dà mí láàmú. Lónìí ní òpin dé bá ọ lórúkọ Jésù. Lónìí ní òpin dé bá ọ lórúkọ Jésù. Lónìí ní òpin dé bá ọ lórúkọ Jésù. Gòláyàtì tó ń da ìdílé mi láàmú, Gòláyàtì tó ń da àwọn ọmọ mi láàmú, Gòláyàtì tó ń da ayé mi láàmú, Gòláyàtì tó ń da ayé ọkọ mi láàmú, Gòláyàtì tó ń da ìpè mi láàmú, Gòláyàtì tó ń da ìrìn àjò mi láàmú, Gòláyàtì ti ìdílé ìyá, Gòláyàtì ti ìdílé bàbá, Gòláyàtì lórí ògùn ayé ènìyàn, Gòláyàtì nínú ìgbéyàwó èèyàn, Gòláyàtì tó ń dààmú ayé wa, tó ń dààmú ayé ọmọ, tó ń dààmú ìdílé, tó ń dààmú ìgbéyàwó, tó ń dààmú iṣẹ́ ènìyàn. Gòláyàtì lónìí ní òpin dé bá ọ lórúkọ Jésù. Lónìí lòpin dé bá ọ, lónìí lòpin dé bá ọ, lónìí lòpin dé bá ọ lórúkọ Jésù Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Gòláyàtì tó ń yọ ayé mi lẹ́nu, Gòláyàtì tó ń yọ ìdílé mi lẹ́nu. Bíbélì wí pé nígbà tí Sọ́ọ̀lù àti gbogbo Ísírẹ́lì gbọ́ ọ̀rọ̀ Fílístì náà, wọ́n dààmú, wọ́n dààmú, ẹ̀rù ńlá sì bà wọ́n, wọ́n dààmú. Gòláyàtì tó ń dààmú ayé rẹ, tó ń dààmú ìdílé rẹ, Gòláyàtì tó ń dààmú ọkàn wa. Nígbà tí ènìyàn bá ti wá sínú àdúrà, a ní ohun méjì tí a wá ṣe dúpẹ́, a wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ àdúrà, a sì wá ṣe ìdájọ́ nínú àdúrà lórí Gòláyàtì ayé wa. Sọ fún Ọlọ́run, Gòláyàtì tó ń yọ ayé mi lẹ́nu, Gòláyàtì tó ń bà mí lẹ́rù, Gòláyàtì tó ń bà ọmọ mi lẹ́rù, lónìí Olúwa rọ̀jò ìdájọ́ rẹ lé Gòláyàtì náà lórí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ta ni Gòláyàtì? Ẹ̀mí wo ni Gòláyàtì yìí? Ìṣòro wo ni Gòláyàtì yìí tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ ọmọ mi lẹ́nu, tó ń fi dẹ́rù ayé bà mí, tó ń dẹ́rù ìṣerere bà mí? Gòláyàtì gba ìdájọ́ ìbínú Ọlọ́run. Gòláyàtì ayé wa, Gòláyàtì ayé ọkùnrin, ayé obìnrin, gba ìdájọ́ Ọlọ́run lónìí lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀mí burúkú ni ẹ̀mí Gòláyàtì. Ẹ̀mí Gòláyàtì òun ni ẹ̀mí búburú, ẹ̀mí tí ò ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run, ẹ̀mí tó ń lérí. Ẹ̀mí Gòláyàtì òun ni ẹ̀mí tó ń halẹ̀ mọ́ ènìyàn, òun ni ẹ̀mí tó wà lẹ́yìn ìṣòro ènìyàn, ẹ̀mí tó ń gan àdúrà èèyàn, ẹ̀mí tó wí pé ta nínú yín, ta nínú ìdílé tó dojúkọ mí, ta ló tó bá mi jà. Ẹ̀mí Gòláyàtì jẹ́ ẹ̀mí àìmọ́ tó ń ti ogun ayé èèyàn lẹ́yìn, ogun tó ń bá èèyàn lẹ́rù, ogun tó ń ja ènìyàn, ogun tó ń halẹ̀ mọ́ ayé ènìyàn, ogun tó gbóná bí ajere. Bíbélì sọ bó ṣe tóbi tó, bó ṣe fẹ̀ tó, bó ṣe ga tó. Ogun tó ń gan àdúrà tó máa ń jẹ́ kí ó dàbí pé ènìyàn àdúrà kì í gbà. Ogun tó mú kí orí fọ́ ènìyàn, ogun tó mú kí ẹ̀rù bà ènìyàn, ogun tó mú kí ayé ènìyàn máa já, ogun tó ṣe ìlòdì sí ayé ènìyàn, ogun tó fẹ́ kí èèyàn dúró sójú kan, ogun tó dá ènìyàn dúró kò jẹ́ kí ìtẹ̀síwájú àbí orin tuntun kó lè gbẹnu èèyàn kan, ogun tí ò láàánú àwọn ènìyàn. Ogun búburú ni ogun Gòláyàtì, ogun líle ni. Mo ṣe gbàdúrà ní àárọ̀ yìí pé ẹ̀mí Gòláyàtì èyí tó ń dààmú ayé ẹnì kọ̀ọ̀kan, èyí tó ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu, èyí tó ń dẹ́rù bà ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mí Gòláyàtì yóò gba ìbáwí lónìí lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe rere, tó bá ní ìṣerere tó nípọn, òun ni Gòláyàtì máa ń dojú kọ. Òun ni Gòláyàtì máa ń gan Ọlọ́run nínú ayé ẹ̀, òun ni Gòláyàtì máa ń gan ìṣerere rẹ̀. Ṣùgbọ́n lónìí ní orúkọ Jésù Kristi tó ní agbára, ẹ̀mí Gòláyàtì èyí tó ń da ayé ẹnì kọ̀ọ̀kan láàmú yóò gba ìbáwí lórúkọ Jésù. Gòláyàtì jẹ́ ogun tó bá ènìyàn lẹ́rù, tó máa ń jẹ́ kí àdúrà sú ènìyàn.
Ogun tó ga, tó ti wà pẹ̀lú èèyàn tipẹ́, tó mọ inú èèyàn, ó mọ òde èèyàn. Ogun tó kọ́ni, ogun tó smart, ogun burúkú ni, ogun tó clever. Orí tí ẹ bá fẹ́ defeat irú ogun bẹ́ẹ̀, ènìyàn gbọ́dọ̀ ní agbára àdúrà tó jinlẹ̀, gbọ́dọ̀ jẹ́ tó gba Ọlọ́run gbọ́ lótìtọ́ àti lódodo. Gòláyàtì sọ bí ogun ayé ṣe rí. Ogun bó o bá pa mí, èmi á di ẹrú rẹ. Tí Gòláyàtì ayé wa bá borí wa, Gòláyàtì tí òbí ènìyàn sìn, tí ènìyàn sìn, tí èèyàn ò bá gbàdúrà dáadáa, tí Gòláyàtì bá tún borí èèyàn, á tún mú ọmọ ènìyàn sìn. Ó ní mo ṣe gbàdúrà ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tá a rí gbà ní ọ̀dọ̀ Ọlọ́run, láti wí pé lónìí, Gòláyàtì tó wà nídìí ọ̀rọ̀ ayé wa, tó ń bá ayé wa lẹ́rù, ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun tó ń gan àdúrà, ogun yẹn yóò gbẹ dànù lónìí ní orúkọ Jésù Kristi. Bíbélì wí pé ó mú suggestion wá pé ẹ fún mi ní ọkùnrin kan kó dojú ìjà kọ mí, tí ó bá lè pa mí, èmi ò di, àwa odidi ìlú ó di ẹrú yín. Táwa náà bá rí ọkùnrin yẹn pa, ẹ̀yin náà ó di ẹrú wa. A gbọ́dọ̀ ní ìgboyà. Ta ló máa gbọ́rù condition tí ò ní sá? Bíbélì pé àti ọba àti ìjòyè, gbogbo wọn sì sá. Gbogbo wọn sá nítorí ogun Philistine yìí ó ní agbára. Ṣùgbọ́n àbá wo verse 20, Bíbélì ní Dáfídì sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì fi àgùntàn wọn nílé olùtọ́jú kan lọ́wọ́, ó sì múra, ó sì lọ gẹ́gẹ́ bí Jésè ti fi àṣẹ fún un. Ó sì dé ibi yàrá ogun náà sì ń lọ sí ojú ìjà, wọ́n hó ìhó ogun. Ísírẹ́lì àti Philistine sì tẹ́gun, ogun sì pàdé ogun. Dáfídì sì fi nǹkan tí ó mú tọ̀ lọ lé ọ̀kan nínú àwọn olùtọ́jú nǹkan gbogbo lọ́wọ́, ó sì sáré sí ogun, ó tọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ, ó sì wí pé bí ó sì ti ń bá wọn sọ̀rọ̀, ṣáà wò, akínkanjú ọkùnrin náà, Philistine ti Gátì tí orúkọ rẹ̀ ń jẹ́ Gòláyàtì, ó sì gòkè wá láti ogun àwọn Philistine, ó sì sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ń sọ rí. Dáfídì sì gbọ́. Gbogbo ọkùnrin Ísírẹ́lì, nígbà tí wọ́n sì rí ọkùnrin náà, wọ́n sì sá níwájú rẹ̀, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Ogun Gòláyàtì, ogun tó máa ń ba ènìyàn lẹ́rù, ogun tó ti lé òbí èèyàn sá, tó ti lé ìran ènìyàn sá, ogun tó ti overcome ìyá èèyàn, ogun bí ogun polygamy, ogun ìrandíran, bí ogun àìsàn tó ń rànú ẹbí, tó ń ba ènìyàn lẹ́rù, tí oníkálukú ń gbé ẹ̀mí ẹ̀ sá. Ṣùgbọ́n ẹni tó bá ní ìgbàlà tó pé bíi ti Dáfídì, tí Ọlọ́run bá sì wà pẹ̀lú rẹ̀. Dáfídì, gbogbo ọkùnrin ilé Ísírẹ́lì sì sá. Ṣùgbọ́n Dáfídì sì wí fún àwọn ọkùnrin tí ó dúró ní ọ̀dọ̀ rẹ̀ pé, kí la ṣe fún ọkùnrin náà tí ó bá pa Philistine yìí, tí ó sì mú ẹ̀gàn náà kúrò ní ara Ísírẹ́lì? Ta ni aláìkọlà Philistine yìí tí yóò fi máa gan ogun Ọlọ́run alààyè? Ogun tó ń lé gbogbo wọn sá. Dáfídì ò rí bí ogun tó ń lé ènìyàn sá. Dáfídì rí ogun yẹn bí ogun tó ń gan Ọlọ́run. Dáfídì rí ogun yẹn bí ogun, kò rí bí ogun tó ń jọ Ísírẹ́lì lẹ́nu, ó rí bí ogun tó ń gan àdúrà Ísírẹ́lì, ó rí bí ogun èyí tó ń béèrè pé ta ni Ọlọ́run rẹ̀. Ó dìpẹ́ tí èèyàn bá ní ìgbàlà tó pé, ó ní bó ṣe fojú wo ogun ayé rẹ̀. Ogun yìí náà ló wá ló ń ṣe bíi pé kò sí Ọlọ́run. Dáfídì wípé ẹni tó bá pa Gòláyàtì, kí la ṣe fún un? Dáfídì ó bá ìrìn àjò rẹ̀ débi pé ó wo Gòláyàtì náà gẹ́gẹ́ bí ogun tó ń gan orúkọ Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tó wà láàyè síbẹ̀. Jẹ́ káwa náà ní irú ìrònú bẹ́ẹ̀, ká wo ogun ayé wa. Ogun yìí kì í ṣe ayé mi ló ń gan, kì.
Kì í ṣe ìdílé mi ló ń gan, kì í ṣe àwọn ọmọ mi ló ń gan, ó ń gan Ọlọ́run tí mò ń sìn. Ogun wo ló dàbí ogun Gòláyàtì ayé wa? Ogun wo ni ogun Gòláyàtì nínú ayé wa? Ogun wo ni ogun Gòláyàtì nínú ẹbí wa? Ogun wo ló ń bà wá lẹ́rù? Tẹ́lómi bá rí lẹ́tà látọ̀dọ̀ Homeland Security, àyà rẹ̀ ó já. Tẹ́lómi bá rí orogún ìyá rẹ̀, ẹ̀rù ó bà á. Tẹ́lómi bá rí phone call látọ̀dọ̀ dókítọ̀, yóò máa tọ̀ sára ni. Ogun tó dàbí ogun Gòláyàtì nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, a ó bọ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, mú ẹ̀gàn ìdílé mi kúrò. Ogun tó ń gan orúkọ rẹ nínú ìdílé mi, ogun tó ń gan orúkọ rẹ nínú ayé mi, Olúwa fòpin sí ogun yẹn lónìí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó máa ń sọ ẹ̀gàn dògo, ogun tó ń gan orúkọ rẹ nínú ayé wa, ogun tó ń gan orúkọ Ọlọ́run nínú ìdílé wa, ogun líle, ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun alẹ́ ni má dẹ̀yìn, ogun bí ogun Gòláyà, Olúwa lónìí sọ ogun náà di aláìlágbára. Olúwa sọ ogun náà di aláìlágbára, sọ ogun náà di aláìlágbára. Ogun tó ń gan ayé wa, Olúwa mú ogun yẹn, gbẹ̀mí ẹ̀ lónìí, gbẹ̀mí ẹ̀ lónìí, ogun náà kò gbẹ dànù. Lórúkọ Jésù Olúwa wa. Dáfídì jáde tọ̀ Gòláyàtì lọ, ṣùgbọ́n àwọn yòókù rẹ̀ ń sá fún Gòláyàtì. Ní verse 40, ó ní ó sì mú ọ̀pá ní ọwọ́ rẹ̀, ó sì ṣá òkúta márùn-ún tí ó jọ̀lọ̀ nínú odò, ó sì fi wọ́n sínú àpò olùṣọ́ àgùntàn tí ó ní, àní sínú àsùnwọ̀n, kànnàkànnà rẹ̀ sì wà ní ọwọ́ rẹ̀, ó sì sún mọ́ Philistine náà. A gbọ́dọ̀ gba àdúrà, a gbọ́dọ̀ fi agbára àdúrà jagun fún ọmọ, fún ìdílé wa, fún ayé wa, fún láti rí i pé a dojú ìjà kọ Gòláyàtì ayé wa. Dáfídì sọ ní verse 45, ó wí fún Philistine náà pé ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwa tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì tí ìwọ gàn. Dáfídì ní òye, ó mọ Ọlọ́run tó ń sìn. A gbọ́dọ̀ ní ìgboyà, ká ní òye, ká mọ Ọlọ́run tí à ń sìn. Ní lónìí yìí, Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́, èmi ó pa ọ́, èmi ó sì gé orí rẹ kúrò ní ara rẹ, èmi ó sì fi òkú Philistine fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Gbogbo ìjọ ènìyàn yóò sì mọ̀ dájú pé Ọlọ́run kò fi idà òun ọ̀kọ̀ gbanilà, nítorí pé ogun náà tí Olúwa ni, yóò sì fi ọ́ lé mi lọ́wọ́. Dáfídì ò rí Gòláyàtì bí alágbára, ó rí Gòláyàtì bí ohun tí Ọlọ́run fẹ́ lò láti gba ògo fún ara rẹ̀, torí pé ó rí pé òun ní advantage, òun wà ní ọ̀dọ̀ Ọlọ́run, òun wà ní ipa Ọlọ́run, ṣùgbọ́n Gòláyàtì ò ní Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ náà ló ṣe káwa náà wo Gòláyàtì àìsàn, Gòláyàtì pọ̀njúà, Gòláyàtì tó ń bá ayé wa lẹ́rù. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé ẹ̀mí tó wà ní ìdí ìṣòro mi, ẹ̀mí Gòláyàtì, gbogbo ẹ̀mí Gòláyàtì tó wà nínú ìṣòro mi, tó wà nínú àyànmọ́ mi, tó ń yọ àyànmọ́ mi lẹ́nu, tó ń yọ ọmọ mi lẹ́nu, lórúkọ Jésù, ẹ ṣubú, ẹ kú lórúkọ Jésù. Gbogbo Gòláyàtì, ẹ̀mí Gòláyàtì nínú àyànmọ́ mi, ẹ̀mí Gòláyàtì nínú àyànmọ́ ọmọ mi, ẹ̀mí Gòláyàtì nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, nínú ayé aya, ẹ̀mí Gòláyàtì nínú àyànmọ́ wa tó ń yọ ayé wa lẹ́nu, tó ń yọ ìdílé wa lẹ́nu, ẹ̀mí Gòláyàtì kó gba ìbáwí, kó gba ìṣubú, kó gba ìbáwí lórúkọ Jésù, kó gba ìbáwí, kó gba ìṣubú lórúkọ Jésù Kristi. Ẹ̀mí Gòláyàtì, bí Gòláyàtì Philistine tó gan ogun Ọlọ́run bó ṣe ṣubú tí ó dìde mọ́, bí a ṣe fi idà Gòláyàtì tá a fi gé orí ẹ̀, àìní kúrì máa ṣe ń dàyà. Gbogbo ohun ìjà tí ìjọba òkùnkùn lò.
Kó dasán, kó dòfo. Gòláyàtì ayé rẹ, Gòláyàtì ayé mi, nínú àdúrà ní àárọ̀ yìí, idà ọ̀rọ̀ Ọlọ́run kó gé orí Gòláyàtì dànù, kó bí Gòláyàtì ayé wa ṣubú, Gòláyàtì ayé ẹnì kọ̀ọ̀kan kó ṣubú, kó má lè dìde mọ́. Ẹ̀mí Gòláyàtì nídìí ọ̀rọ̀ rẹ, nídìí ọ̀rọ̀ mi, ẹ̀mí Gòláyàtì nínú àyànmọ́ ọmọ, nínú ìrìn àjò ayé wa, kó gba idà, kó gba idà, kó gba idà, kó gba idà lónìí lórúkọ Jésù. Idà Ọlọ́run kó kọlu Gòláyàtì ayé rẹ, idà Ọlọ́run kó kọlu Gòláyàtì ayé mi. Gbogbo Gòláyàtì tó dúró nínú ìrìn àjò ọdún yìí, gbogbo Gòláyàtì náà kó gba ìdájọ́ idà. Olúwa kó gbọ́, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, ògo kó jẹ́ ti Ọlọ́run. A ó máa yìn ọ́ ní Bàbá títí ayérayé, a ó máa fi ògo fún ọ. Ògo, ìyìn, ọlá ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù,